Ọ̀rẹ́.
You no fit wise for Lagos, you no fit wise for anywhere else.
Àbúrò daddy mi, wọ́n ṣẹ̀ṣẹ̀ ti travel di
You understand?
Kí ló wá pọ̀n wá?
Láti Atata Nanivo. Wọ́n náà fẹ́ fún mi ní ₦2 million. Yes, so wọ́n ní àwọn máa fún mi ní 200 ná, àwọn fẹ́ lọ wo bí mo fẹ́ ná, kí kọ́kọ́ lọ ná ná, kí wá padà wá sọ bí mo ṣe ná fáwọn.
A sì lè manage. Wọn ọwọ́ tó máa ṣẹlẹ̀ bí mi ṣe wà yìí, tó bá ti lówó, ẹ̀rí mi ti lówó àti wọ́n ń dúdú ọkọ̀ ayé ayé ó ti yé ayọ̀ ẹ̀ ṣe ń gbẹ. Wọ́n tó máa ṣẹlẹ̀ ní pé ó ti yẹ ká má tẹ̀ èrò rárá, a lọ sí Kilos. Ó pè á máa gbé owó ti dé láti kọ́kọ́ dé Kilos náà. Àwọn akọ pa, àwọn akọ rapo sí mẹ́ta náà, gbangbangbang, àwọn àpò ní súyà ẹlẹ́ja ṣe báyìí ṣe báyìí. Kó tá máa fi jẹ́ kí ní ẹ̀gbọ́n ẹ dùn so that kó má dàbí pé aṣọ́rí iṣẹ́ àríwé àmọ́wó náà. Àkọ́ máa ya fídíò wà dẹ̀ gbẹ̀rẹ̀ 200,000 láàrin ìṣẹ́jú mẹ́rin.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Sórí nǹkan tó tẹ̀ wá náà, ọ̀rẹ́, owó ló wọlé yìí. 200 owó rèé. Sórí ó láwọn bàtà kan tí mo fẹ́ rà báyìí. Maka. Ah, hey! Wo tó bá wo, ó láwọn bàtà kan tí mo fẹ́ rà báyìí. Àwọn bàtà wo, àwọn tẹ̀lé gidi. Àkọ́kọ́ rà yẹn lọ.
Balenciaga.
Ẹ ohun tó
Wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
Ohun tó
Àwọn àgọ̀rà nílé mẹ́ta mẹ́ta gọ̀rà Balenciaga.
Ohun tó bẹ̀ mí nìyẹn.
Wàláì, tábà kọ́ wọ Kilos.
Owó ti wà lẹ̀ ẹ̀jẹ̀ àkọ́kọ́
Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, tẹ́ bá ní change lọ́wọ́, ẹ̀yin ẹ̀kọ́ fún mi.
O wá tiẹ̀ máa ní láti máa sọ yẹn. Bí mo ṣe wà yìí o, sórí owó wà. Sórí ìwọ tó dẹ̀ fẹ́ lọ gbá bíi.
Ìwọ náà bá mi yẹ̀
O mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Bá mi. Owó tẹ̀ ń bọ̀, owó ń bọ̀. Dí gbogbo ẹ̀ mú, dí gbogbo. Kásáré gba ilé náà, gba ilé náà. Kò bá kówó fún 200,000 kò ṣó kékeré. A máa bàtà ilé, a máa sáré jẹ́ gbogbo bàtà ilé Balenciaga.
Ẹ bá mi ẹ máa gbà, máa gbà mọ́.
Mo sì lówó díẹ̀ lọ́wọ́ Gba eléyìí, gba eléyìí dání báyìí.
Màá gbà. Ẹ bá mi bá wàá kó ẹ wà pẹ́ wàá rí.
Ọ̀pàdé mi fún lówó, owó ti dé.
Wàá rí, wàá rí, wàá rí.
200,000.
Wàá rí.
Balenciaga.
Bá mi kó, bá mi kó, wàá rí.
Fún lówó, àní
Wàá rí.
Owó tiẹ̀ wà lẹ̀ náà.
Ó máa rówó sí sẹ́.
O ní bàtà tó wọ̀ ní.
Ilé ìta ló délé.
Balenciaga.
Ẹ má pẹ́.
Sí wàhálà a máa jókòó, ìgbà la máa jókòó.
Ẹ dúró dè, ẹ dúró dè, ẹ dúró dè, ẹ dúró dè.
Jókòó, kò ní pẹ́ dé. Má sì wó àwọn mi lọ gbọ́gbọ́ tí mi wà yìí. 200,000. Ọjọ́ mo ti kọ́ kí lọ sí gẹ̀rẹ́.
Láwọn bàtà yìí.
Naija nílé aláyé lọ aṣẹ́ṣe. Torí Èkó lélẹ̀, wọ́n ní Èkó lọ́wọ́ o. Àkànní Èkó lélẹ̀, àṣẹ Èkó lọ́wọ́ o. Oko Èkó lélẹ̀, wọ́n ní Èkó lọ́wọ́ o. A ní information. Èkó lélẹ̀, ọmọ Èkó lọ́wọ́ o. Àwọn ọmọ boys, from formation, they enter the club, na to give them hypertension. Ah, owó ní kókó, kókó, hustle hustle mi o. Ṣolo wicked o, wicked o. Èkó ló ti máa kọ́gbọ́n.